Ẹ káàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì IT ní èdè Yorùbá, níbi tí a ó ti máa sọ̀rọ̀ nípa àwọn ohun tí a mọ̀ nípa information technology ní èdè Yorùbá. A lè máa ṣe àmúlùmálà èdè lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti lè jẹ́ kí àwọn àkòrí yìí kó yé wa dáadáa ni. Àwọn àkòrí tá a máa máa gbé yẹ̀wò ní orí ètò yìí ni àwọn nǹkan bí ìpìlẹ̀ ìmọ̀ nípa ẹ̀rọ ayárabíàṣá kọ̀mpútà, ìpìlẹ̀ ìmọ̀ tí a mọ̀ sí basics, computer basics. A ó máa sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ ìmọ̀ nípa ẹ̀rọ ayárabíàṣá. A ó máa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà ara kọ̀mpútà, ẹ̀yà ara àrígbámú tí wọ́n ń pè ní hardware, àwọn olùdarí ẹ̀rọ tí a mọ̀ sí operating system, àwọn olùdarí ẹ̀rọ bíi Windows tí Microsoft ń ṣe, bíi Mac tí àwọn Apple ń ṣe àti Linux, gbogbo ẹ̀ la ó máa sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn àfiṣemọ̀ ìlúmọ̀ọ́ká, àfiṣemọ̀ ni àwọn nǹkan tí olóyìnbó ń pè ní software, àwọn ohun tí à ń fi ìṣe wọn mọ̀. Àwọn basic software applications, àwọn bíi word processors, spreadsheet. Àwọn word processor la fi ń kọ àwọn nǹkan tá a bá fẹ́ kọ lẹ́tà pẹ̀lú ẹ̀rọ ayárabíàṣá. Àwọn word processor ni àwọn nǹkan tá a lè lò fún èyí. Spreadsheet, tá a bá fẹ́ ṣe ìṣirò tàbí tá a bá fẹ́ kọ àwọn ohun tí a fẹ́ fi léde nípa àwọn nǹkan ìkó ìmọ̀ jọ, a lè lo spreadsheet. Bí tá a bá fẹ́ kọ àwọn bí ọjọ́ ṣe gbóná tàbí tutù sí láàárín oṣù, gbogbo oṣù tó wà nínú ọdún kan, a lè fi gbogbo àwọn ìkómọ̀jọ yìí sí orí spreadsheet. Àti browser. Àwọn browser jẹ́ àwọn ohun àfiṣemọ̀ kan tí a máa ń lò gan. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ó ti lo nǹkan bí Chrome, Google Chrome, bí Brave, bí Microsoft Edge àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èyí ni à ń pè ní browser. A máa sọ̀rọ̀ nípa wọn. Ìpìlẹ̀ ìmọ̀ nípa ètò àtagbà, networking fundamentals, ó wà lára àwọn nǹkan tá a máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àkòrí àkòrí tí ó jọ mọ́ ti information technology tàbí ìlò ìmọ̀ ìjìnlẹ̀ fi ṣe ìfilọ̀ ni a ó máa gbé yẹ̀wò lórí ìkànnì yìí. Ẹ máa bá wa kálọ.